Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you very much, ladies and gentlemen. Please have a seat. Thank you very much. Ẹ ṣeun púpọ̀. Please have a seat. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ lọ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ lọ sẹ́yìn. Ẹ jókòó, ẹ jókòó, ẹ lọ sẹ́yìn. Ẹ nílùú, ẹ jókòó, ẹ lọ sẹ́yìn. Thank you very much. Thank you very much. Our chairman of the day is in the house. Please have a seat. Kindly have a seat and leave the speech to move forward.
Let's go and fast, please, so we start again. Ẹ ṣé púpọ̀, thank you very much. Thank you, thank you. Thank you, thank you. Ó tó.
Ọmọ mi inú pé mo kọ́ lóye, mo kọ́ ló kọ́ ọkọ̀ la fi pọ̀ wá ládé. Ọmọdé ọmọ Ìgbòho sà. Bàbá mi ò, sẹ́dẹ̀ bámọ̀ rí, sẹ́ gbóhùn erin. Bẹ́ẹ̀ ò bá mọ̀ yọ̀ sẹ́ òdì alábẹ́ o. Erin lọ́wọ́ lẹ́dẹ̀ o. Erin làwọn lẹ́dẹ̀. Ìgbín kákáká ẹ̀bì tí kákáká. Ẹni tá a ti lẹ́yìn títún lára wájú. Ẹni tí ìgbà ọ̀pọ̀lọpọ̀ mọ̀jọ. Tóun ni ó. Bàbá mi ò sà. Ẹni tó mọ̀ rí ìyè òòsà. Ẹni tó lè kó òòsà rán níṣẹ́. Nígbàkigbà tó bá wù ú, òòsà wá nídàá irú wọn lè ò ní padà lẹ́yìn rẹ bàbá mi. Bó ti wù kó o pẹ́ ní ayé tó, ò ní tójú rẹ mọ́lẹ̀. Inú ayé rẹ̀ ò ní bí ọ. Ọmọ rẹ yóò wá níbi yóò ṣe pàṣípàrọ̀. Lágbára Ẹlẹ́dùmarè ọba. Gbogbo bá ti ń lérí tó ń léka, Ẹlẹ́dùmarè ò ní torí ohunkóhun fi ọ́ ṣe. Ìgbòho Òòṣà bàbá mi o. Ọkọ̀ Fúlàní o. Ọkọ̀ gbogbo àwọn oníṣẹ́ ibi pátápátá láti látọ̀ òkè délẹ̀. Bàbá mi ọmọdé yẹ mọ́ o. Òṣàlẹ̀ bó o bá mọ̀ sà tó o rọ̀ sà rí ni. Bó o bá fẹ́ rí gbò tó o ti rí. Máa bọ̀ kó o wá wọ Jagunlabi o. Wọ́n wọ Jagunlabi, Jagunlabi, bàbá mi o, ẹkùn ọkọ̀ òkè. Ẹni tí gbogbo aráyé ń wárí fún, tí gbogbo aráyé ń wárí fún, sóhun ni o. Ìgbòho Òòṣà ọmọdé yẹ mọ́. Ìbà mi lọ́wọ́ ní ọ̀rọ̀ ìtọ́jú mi ṣe ọmọdé yẹn mọ́. Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, ìgbìlẹ̀ lálẹ́ gàràgà, òfin lálẹ́ gàràgà, òfin lálẹ́ gàràgà. Níwájú àjùnilọ, ẹni tó lè pani, tó tún lè jí ni. Yóò kí ṣe Ẹlẹ́dùmarè ọba, àmọ́ Ẹlẹ́dùmarè gbàgbọ́ra ní ọ lọ́wọ́, owó fi ṣòun rere, òfin ṣòun ayọ̀. Bẹ́ẹ̀ ni ayé rẹ̀ yóò máa dára lágbára Ẹlẹ́dùmarè ọba. Bàbá mi ò, mo rí ibà níwájú àjùnilọ.
Kí àròlé tó ṣe tán. Kéè máa lọ bẹ́ẹ̀, èyí tí K1 The Ultimate tó ṣe fún Alhaji Abdulateef Olùmẹ̀gbọ́n. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká ṣe pápá ọjọ́ mùsùlùmí. Nígbà tí àwọn olórin àgbáyé tí wọ́n lọ. Okay. Ẹ jẹ́ ká ṣe pápá o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.